Orúkọ yín, bàbá?
Orúkọ mi ni Alhaji Odùọlá Mikael Adéòtí.
Ẹ ṣeun sà. Òdú ni yín, ẹ ṣe àmọ̀fólókò lórí ìkànnì yìí. Ó ti pẹ́ tí ẹ ti máa ń bá wa dá sí nǹkan tó lọ, látàrí pé ẹ jẹ́ òǹwòye àwùjọ tó mọ bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ Áfíríkà. Ẹ jẹ́ á lọ sípínlẹ̀ Ọ̀ṣun, inú orílẹ̀‐èdè Nàìjíríà náà la sì wà. Nípínlẹ̀ Ọ̀ṣun, lẹ́nu ọjọ́ 3 yìí, sagas kan wáyé léyìí tẹ́mi ó pè ní drama òṣèlú. Kí ni tó ṣẹlẹ̀? Ó ní pé ó ti pẹ́ tí ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ báyìí lábẹ́ gómìnà Adémọ́lá Adélékè tó ti lóun fẹ́ ṣe ètò ìdìbò ìjọba àbílẹ̀, tí wọ́n sì ti mọ́jọ́, tí wọ́n ti ṣètò, tá a sì rínú àwọn ẹgbẹ́ òṣèlú míì, ẹgbẹ́ òṣèlú àtakò náà, táwọn náà jáde wọ́n fẹ́ kópa ń bẹ̀. Ṣùgbọ́n sàdédé la gbọ́ tí ìbò kù ọjọ́ 3 tí ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀ wípé kí àwọn alága tí Adémọ́lá Adélékè lé kúò, láwọn tó jẹ́ pé Oyètọ́lá ni ọ̀yàn òun ni àsìkò Oyètọ́lá ni wọ́n dé orí àga gẹ́gẹ́ bí alága ìjọba àbílẹ̀, ṣùgbọ́n tí ìjọba Adémọ́lá Adélékè lé kúò, ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn ọba dájọ́ wípé kán padà sí ìjọba, sí kánsù, pé àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti wà ní kánsù. Wàhálà bá wáyé nílùú débi pé àwọn PDP wọn fẹ́ jẹ́ kí àwọn APC ó wọlé sí kánsù, àwọn APC náà dandan àwọn wọlé, tó fi di pé wàhálà ṣẹlẹ̀ nígbà náà. Lẹ́yìn ìgbà náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé dandan sáà àwọn ó ṣàtẹ̀ ètò ìdìbò ní o, torí pé àwọn ti mọ́jọ́ ṣáájú kí ìdájọ́ tó wáyé. Ààrẹ náà gbé náà pàṣẹ gẹ́gẹ́ bí ààrẹ wípé ọ̀gbẹ́ni, ìwọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, dáwọ́ ètò ìdìbò yẹn dúró nítorí àlàáfíà àwọn aráàlú. Gómìnà ní dandan òun ó dìbò ní. Wọ́n dìbò lóòótọ́, wọ́n sì búra fún àwọn tí wọ́n wọlé ní ọjọ́ kejì tí wọ́n dìbò. Ṣùgbọ́n lọ́jọ́ ìdìbò, lọ́jọ́ ìbúra, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ fún wọn wípé káńsù ìbúra tí mo bú fún yín o, tẹ́ ẹ bá déjọba àbílẹ̀ yín o, ẹ má bá wọn fa wàhálà o, ìyẹn àwọn APC tí ilé ẹjọ́ dá padà o, táwọn bá jẹ́ ẹ wọ káńsù, ẹ padà lé yín, ẹ lọ́mọ ṣèjọba ńlé yín o. Tàbí alága wa di méjì ní káńsù kan láwọn ìjọba àbílẹ̀. Kí ni ìwòye yín, èrò yín lórí dírámà tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun yìí gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ?
Ọmọ sẹ́wọ̀n ẹ ó ta sánsán, ojú ò ní tì mí.
Àṣẹ o.
Làákàtà fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ kò ní í dàrú.
Àṣẹ o.
Mo pa òwe kan lẹ́ẹ̀kan, ibi tó wò yẹn ti ṣiṣẹ́ gan-an ni. Mo ní kọ̀lọ̀kọ̀lọ̀ ń sọ̀rọ̀ ẹ yíyọ̀ yíyọ̀. Àwòdì ń bá díẹ̀ sọ̀rọ̀ irọ́ ni gbogbo wọn ń pa á fúnra wọn. Ẹ̀já lọ lé bàbá ká lọ rèé mu tí o. Inú òwe kan ni mo ti kà yẹn, kì í ṣe pé mi náà wẹ̀ ẹ́. Now, alákọ̀ọ́kọ́, kọ̀lọ̀kọ̀lọ̀ tí ń sọ̀rọ̀ ẹ yíyọ̀ yíyọ̀. Ìgbà tí Adégbóyèga Oyètọ́lá ó fi ìjọba tí ó fọ̀sùn lẹ̀, October 22, 2022, ó ní ó dìbò local government pé kí wọ́n wọlé. Ṣé ẹ mọ̀ pé 22 yẹn, tá a bá sí 22 kan mọ́, ó jẹ́ November 22. 27 ló gbé ìjọba lẹ̀. Ó jẹ́ bí oṣù kan àti bí ijọ́ 5, mélòó tí ó gbé ìjọba.
Tó ṣètò ìdìbò.
Mo rò pé ti yẹ ìjọ̀rọ̀. Nínú ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ní local government, wọ́n ní kí wọ́n mú 150 days, ọ̀ wá súnmọ́ kí wọ́n mú 90 days.
Oṣù 3.
Ṣé ń gbọ́ Yorùbá mi? Oṣù 3 tàbí oṣù 5. Ṣẹ́ni tí wọ́n á lọ tó ku oṣù kan àti bí ijọ́ 4 tó dìbò, ṣé ó ṣèbò rọ ni?
Sọ́tẹ̀ lófin.
Ayé yọ̀dà sọ́tẹ̀ lófin. Ìdí kọ̀lọ̀kọ̀lọ̀ ń sọ̀rọ̀ ẹ yíyọ̀ yíyọ̀. Àkọ́kọ́ nù. Àwọn náà tí wọ́n sì rí ẹgbẹ́ APP ìgbà lọ́kọ́kọ́ gbé wọn lọ sí kóòtù kí Adémọ́lá Jackson Nurudeen Adeleke tó wọlé. Wọ́n lé wọn lọ. Àwọn náà pẹjọ́ tiwọn. Gẹ́gẹ́ ìdí ọ̀rọ̀ mi, wọ́n bá jọba àwọn náà yẹn kí á ti kà. Wọ́n bá bọ̀. Ìgbà tí wọ́n rí ibi tọ́rọ̀ ń lọ, tí wọ́n rí pé ìjọba àpapọ̀ láwọn gbé autonomy jáde, local government tí ò bá ní substantive chairman àti councillors, allocation ò ní dé fún wọn. Àwọn ní ìfọjọ́ pé kí àwọn ó sọ election níjọba yìí. Ẹjọ́ yẹn tí wọ́n ti pè, wọ́n ti lé àwọn tí ń lọ o.
Kí á ti ka wọn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o. Wọ́n wá sún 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 tó fi kújọ́ 5 síjọ́ 6 tí wọ́n dìbò. Wọ́n wá lọ sí, wọ́n gbé ẹjọ́ lọ sí Àkúrẹ́. Wọ́n wá lọ da ẹjọ́ wọn nù pé àwọn tí wọ́n dìbò yẹn o, ìlọ yẹ kí wọ́n wà ní káńsù. Tí wọ́n bá dẹ̀ wà káńsù látijọ́ náà, October ọdún tá a wà yìí ni wọ́n tó parí wọn.
ìjọba
Kọ̀lọ̀kọ̀lọ̀ tí ń sọ̀rọ̀ yí ọ̀yọ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Irọ́ náà ń pa fúnra wọn.
Irọ́ ni wọ́n ń pa fúnra wọn. Àwọn náà fà kíkọ́rí wọn láwọn ó dìbò. Ìbò tí wọn láwọn ó dì. Wọ́n sẹ́ rí sẹ́yìn bá ti ń parọ́, ọ̀rọ̀ rẹ̀ ò ní tọ́. Ìtọ́jú tọ̀rọ̀ lèmi ọ̀sán bẹ́ẹ̀, ibẹ̀ làwa wà. Àwọn náà bọ́ síjọ́ Sátidé tó kọjá ẹ̀, àwọn náà bọ́ síta, wọ́n dìbò. Òmíì ní local government, aago 6 àárọ̀, aago 8:30 àárọ̀, àti lọ́mọ bí wọ́n ti dì tán. Wọ́n náà bẹ́gbẹ́ míì mọ̀, àwọn ẹgbẹ́ míì rí kókọ̀ọ̀sẹ̀ kan ìkíní ti lọ, majority wọ́n withdraw, especially Labour Party lọ́sọ̀ọ́. Àwọn náà withdraw, wọn láwọn ò sí mọ́. Mo rò pé bí wọ́n tiẹ̀ láwọn ò ṣe, ìjọ wọn dìbò, wọn ò mú yàn lọ́wọ́.
Àbí?
Tí ẹ gbọ́ Yorùbá mi?
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá fẹ́ kú re, wọ́n sábà wo olóṣèlú lọ́ọ̀kan. Ìdìbò dàdùkú, ìdìbò èrú tí wọ́n dì níjọ́sí táwọn ṣe láfi wọlé làwọn náà dì. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ tó korò, jẹ́ ń gbọ́ Yorùbá mi?
Mo ń tẹ̀lé yín.
Ẹni pé tí ọmọ ìyá méjì bá ti ń jà, kì í sọ wọn bàbá ní òjògùn wọn, ará àta ní òjògùn wọn. APC ó lọ wọ́n díẹ̀ àkókò adìẹ tó gbé ogun orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ṣé tí Oyètọ́lá àti Arẹ́gbẹ́ ọ̀bá jarúgbà tí wọ́n jà, ẹgbọ́n Yorùbá mi, gbogbo wọn wọ́n ti mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ìlú APC ní tẹ́lẹ̀ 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 rí. Ìwọ tó o sì wá jọ ṣe ìjọba àti Arẹ́gbẹ́ lọ́dún 12, ọdún 8 tẹ́ ẹ fi ṣe chief of staff, ìwọ náà ṣe gómìnà, ṣé gbogbo iṣẹ́ tí Arẹ́gbẹ́ ṣe sọ yẹ kọ́ mọ̀ sí? Gbogbo iṣẹ́ tí wọ́n tí máa yìí ṣe lórí Jackson Adeleke, ojúṣe jẹ́ àwọn méjèèjì àpapọ̀ ọdún 12 tí wọ́n lò lọ láàrin ọdún 2. Tó bá di 27 ní ọ̀pọ̀ ọdún 2 àtòṣù 3 tó gbàjọba. Ẹ wá wo iṣẹ́ tó ṣe lọ́sùn, ó ti bí ti gbogbo wọn. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé wọ́n wá ń lo federal might power. Ìgbà tó búra fún ẹ, kò sọ pé kí wọ́n má lọ, pé kí ẹ bá lọ káṣù wọn mẹ́jà, ó ní wọ́n mẹ́dẹ̀ káṣù.
Ó ní ọmọdé bẹ́ẹ̀ gan ni.
Ó ní wọ́n mẹ́dẹ̀ bẹ́ẹ̀ ìtọ́sọ nìyẹn. Ìdí ń bẹ lọ́sùn lónìí lórí tó béèrè, adìẹ bà lóko, ara òrókò.
Arọ̀rọ̀ adìẹ.
Ìtumọ̀ náà tí wọ́n gbé, tí wọ́n dá padà, tí wọ́n ní wọ́n dá padà nínú iṣẹ́ rí táwọn tó jẹ́ gọ́fúnà wọn sí tí wọ́n fẹ́ ṣiṣẹ́ lé lórí. That is that. Mo rò pé ẹ ti gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọdún 12 tí ẹ ṣe ń bolo ti yọ? Wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀ lo agbára tí àwọn ilé ìbò pè ní federal mighty power ìní wọ́n fẹ́ lò. Ẹ sọ̀rọ̀ kan, Ọlọ́run dáríjì mi. Bí a lé lórí ní ìdájọ́ Adeleke lọ, in next 40 years, iṣẹ́ rí ò ní parun lọ́sọ̀ọ̀sẹ̀. Wàláì wàláì súnmọ́ bí láìláì ní ìṣọ́ lóṣèlú náà. Iṣẹ́ tó lè parun lọ́sọ̀ọ̀sẹ̀ tẹ̀tẹ̀ra wọn. Pé ọ̀sùn but wisdom kan bẹ tí wọ́n ní Mákindé lò lọ́yọ̀ọ́. Bí wọ́n ṣe dìbò rí ìgbà tó dẹ̀ débẹ̀ torí pé kinní kan ọ̀yà mú àwọn councillor àti chairman yẹn, wọ́n ló pè wọ́n off. Ọba jẹ́ pé wọ́n jọjọ jókòó lọ́sùn ní ìsìn, kí wọ́n jọjọ jókòó, àwọn councillor àti kinní yẹn, kí wọ́n pè wọ́n off. Kinní ìgbéyàrí o, wàá sọ̀túnmọ́ rẹ̀ fún yín. Ṣé bẹ́ẹ̀ sì ló sì ṣe ọmọ ọdún 12? Wọ́n dìbò, wọ́n lù sí senator mẹ́ta. Wọ́n dìbò, wọ́n lù sí House of Rep mẹ́sàn-án. Wọ́n dìbò, House of Assembly Ọ̀ṣun State ó jẹ́ 26, PDP ní oní 25 nínú 26, wọ́n lẹ́yìn ọ̀kan. Nínú justification fún local government tí wọ́n fún wọn lọ. Kò sí justification fún ẹja tó tọrọ múra wa. Ní Yorùbá ẹ̀jẹ̀ ti.
Bígbà kéèyàn kan mọ̀mọ́ fẹ́ dá.
Àlàáfíà Ọ̀ṣun ni wọ́n fẹ́ dàrú. Mo ṣe rí nìyẹn. Ẹnìkan bàbá wa kan mọ̀ sọ, ní ẹjẹ́ àtò tọrọ ẹni ajé àlẹ̀mọ́lẹ̀ kò túká. Ẹ gbọ́ Yorùbá mi. Wọ́n gẹ́gẹ́ PDP náà pẹ́ ń kàn dára.
Kí wọ́n já gbé sípò lọ́sùn State. Wọ́n á lè rí 10%. Ìyẹn ti padà lẹ́yìn wọn. Ẹ̀yẹ àṣẹ̀gbá anáde fáyé lójú báyìí. Wọ́n ti ń rùn, ti ń rùn láàyè. Bọ́dí mo like wisdom Olúrùdín Jackson Adeleke. Ó ní kí wọ́n má lọ council. Ṣebí gbogbo agbára tí wọ́n rò pé wọ́n lè dá, ṣebí career officer ní ọ̀bà wọn ṣiṣẹ́ council. Career officer wo ni wọ́n ṣe? Wọ́n lọ jókòó sábẹ́ igi, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n kàn fẹ́ lómi àlàáfíà Ọ̀ṣun rú ni.
Àwọn council mi gan ò sì sí sí.
Ẹ́?
Àwọn council mi ò sì sí sí títì ìpaná wà.
Kò sí council tó NULGE, Nigeria Union of Local Government Employee, tí àwọn NULGE tó lórí wọn. Wọ́n ti ní káwọn ẹgbẹ́ àwọn wọ́n dẹ̀ correct. Tí ẹ mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ní ẹ́. Tí wọ́n bá lọ síbẹ̀, tí eléyìí bá kógun bọ̀ tí ń ṣe pé kìnìún kan, àwọn òṣìṣẹ́ yẹn wọ́n pè wọ́n mọ sílẹ̀kùn. Wọ́n di pé wọ́n pa wọ́n, wọ́n ń fèsì sí wọn. Wọ́n ní káwọn èèyàn àwọn ọmọdọ̀ sí local government náà lọ́nà. Omi Ọ̀ṣun títí tó wọ́n ti dàrú báyìí kanlẹ̀. Ọlọ́run nìkan ló kù tí ọba wa tó.
Àmì àwọn kan wá ń sọ wípé a lè tí ìmọ̀ alága nú àwọn méjèèjì o, ìgbà tí allocation bá tó dé ni ó sọ alága, pé tí allocation bá dé sí lọ́wọ́ ni ó sọ alága. Mo sì mọ̀ pé admin lẹ́yìn wà lẹ́nu iṣẹ́ kó tó di pé bàbá ẹ kí ni ìwòye yín nípa yẹn?
Ìwòye mi ni pé when the two elephants fight, the grass the other will suffer. Òṣìṣẹ́ local government yóò forí fa. Ìtumọ̀ allocation bá dé, chairman local government la láṣẹ lóòótọ́, is not a signatory to the bank, to the local government account. Director of finance, director of personnel management, tí a sọ the head of administration local government yìí sí, àwọn ní career officer tí wọ́n sign. Owó tí olóṣèlú ọba kò jẹ, àwọn tí ó lò nìyẹn. Àwọn yẹn wọ́n ti dá wọn, àwọn yẹn ò ní lọ síbẹ̀ ń sìn. Ọ̀sọ̀gbọ́n tí wọ́n lè dá. Ìdí sì ṣẹlẹ̀ lọ́sùn, career officer kankan ò ní dùnú sí ẹgbẹ́ APC tí wọ́n bá padà. Wọ́n ní àwọn fídíò ṣiṣẹ́. Jẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tí ẹ ewu máa ń bẹ lóko ló ń gẹ̀.
Ló ń kẹ́ gan-an fúnra rẹ̀.
Ló ń gẹ̀ gan, ewu mọ̀ ni. Ẹbí tí ọ̀rọ̀ tí wọ́n mọ̀ dé ibi tí wọ́n mọ̀ wò sí kò yí àwa o. Tí wọ́n bá ṣe bí wọ́n ti ń ṣe yìí, ewu tí ń bẹ́ẹ̀ bẹ̀lẹ̀ bèrè yẹn. Tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò sí ìjọba náà lágbàáyé yóò recognize pé kólóṣèlú máa sign check. Ní bí gbogbo iṣẹ́ ìjọba ṣe wà yẹn, láti ìbẹ̀rẹ̀ tó fi dé òkè, tó fi dé federal, tó yẹ mọ́ tí wọ́n bá sign lọ́fíìsì president, permanent secretary tí wọ́n fi sí protocol tí wọ́n gbé síbẹ̀, àwọn ní ọ̀jọ̀jọ̀ sign. Mo rò pé ti get mi.
Understand.
Ewu gidi ni ewu tó wá wà ńbẹ̀. Orí career officer tí ń bẹ local government, àwọn tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ní ìsìn, tí allocation bá dé, APC ò lè bá career officer jà, ọ̀sẹ́ni tí wọ́n bá ṣiṣẹ́. PDP ò lè bá career officer jà, àwọn náà wọ́n bá ṣiṣẹ́. Tá allocation bá dé, táwọn yẹn ò bá lọ kí wọ́n ṣiṣẹ́, owó kankan ò lè jáde. Mo rò pé ti get ọ̀rọ̀ mi. Wọ́n wá sọ pé wọ́n ní tí ẹni méjì bá ń jà, kókó abẹ́rẹ́ yóò Ìtumọ̀ tí wọ́n fi sọ́fà, àwọn olóṣèlú ọ̀bẹ bí wọ́n ti máa rówó tí wọ́n máa ná jẹun.
Yóò fà, bẹ́ẹ̀ni. Tí wọ́n fi máa survive.
Career officer, àwọn tí wọ́n ṣiṣẹ́ ò ní rówó kankan gbà, ò ní rí salary gbà. Ṣe rí pé time bomb lélẹ́yìí tí wọ́n gbé kalẹ̀?
Ah, ọ̀gá o.
Ibi tí ọ̀rọ̀ wà, ibi tọ́rọ̀ wà nìyẹn.
Ọ̀gá. Ọ̀gá o.
Ní ìsìn, agbára àbá wà ní ọwọ́ governor. Ìgbà tí wọ́n ti gbé autonomy local government jáde pé gbogbo ibi tí wọ́n bá ti dìbò, direct allocation wọn ó ti pín láti federal, ọwọ́ local government yẹn ni ó dé Mo rò pé ti get ọ̀rọ̀ rẹ̀.
Ni ó dé sí.
Ilé tó bá sì dé sọ́wọ́ local government, chairman local government kọ̀ọ̀kan yóò pe àwọn director of administration àti director of finance pé owó tó dé yìí o, bá a ṣe pè ní, bá a ṣe sáré, bá a ṣe sáré.
Pé ó ti dé.
Mo rò pé ti get ọ̀rọ̀ mi. Lọ́dún sì ti ní káwọn èèyàn àwọn ọmọ ṣiṣẹ́, kí ni wọ́n á fẹ́ pín? Ṣe é rí pé mo tí mo ní bẹ lóko ló gẹ́ bẹ́ẹ̀ mẹ́?
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Wọ́n kàn ní ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀rẹ̀, omi àlàáfíà Ọ̀ṣun, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ dàrú ni. Tẹ́ bá wá rẹ bí APC léèrè ní ìsìn, oríṣiríṣi lọ ìpínlẹ̀ kan, ìgbà táwọn dìbò, àwọn làwọn wọlé, àwọn làwọn ti gbé kinní kan. Bẹ́ẹ̀ bá sì bí ẹsẹ̀ náà, nígbà tó jẹ́ wípé ilé ẹjọ́ ti sáàkì wọn, kinní kan, gbogbo ẹ̀, mo rí i pé àwa wí ẹjọ́ làlè bá ní rò bí ọ̀pọ̀ ni.
Ẹjọ́ ni ẹjọ́, irọ́ ni gbogbo wọn, kò sí òótọ́ olóòkan lọ́kàn dọ̀lẹ́ ni pé ìpínlẹ̀ tí a kò tí ì dìde ìdí àgbàsókè ilé tó fi wá ṣe
Dé level yẹn.
Torí tí Démọ́lá bá ṣe dáadáa ní ìsìn, ó lè máa wò wọ́n. Béèyàn bá sì ń kọrin bóni náà ó dùn.
Ó fi ti ara rẹ̀ gbọ́.
Olóògbé Barrister onífi tí ara ẹ̀ gbọ́. Àwọn gán mọ̀ pé omi ò sí lẹ́yìn ẹja àwọn. Nígbà tí gbogbo tí mo kà á lẹ̀, senator, rep, House of tí ọ̀sẹ̀ nìkan kan tó jẹ́ pẹ́gbẹ́ ìlókù, ẹ wá bá dídí bí ẹ̀ bàbá wa láyé ijọ́ wọn á ní jàgùdà parí níbẹ̀ ní Èkó.
Assembly,
Ẹ wá mú jàgùdà parí àtàgídí, ẹ wá ní ẹ tí èsì wọn ìwé. Wọ́n dẹ̀ rọ ọlọ́pàá ló báwọn èèyàn tí wọ́n bá wá ń bọ̀, ọlọ́pàá fún ẹ láàyè. Ní tí wọ́n ní, ní tí wọ́n dúró dè, wọ́n ní tí wọ́n dúró dè ni pé káwọn alága tí wọ́n búra fún ìjẹta yẹn, tí wọ́n bá lọ sí council, ìjà òde, ẹ wá declare state of emergency.
Náà ni èmi n tẹ́ ẹ sọ yẹn ni mo fi rísìn sí ọ̀rọ̀ tí gómìnà sọ pé kí àwọn alága yẹn ọmọ lọ council.
But gbogbo plan tí wọ́n plan, àwọn náà ti mọ̀ ẹ wọ́n lọ council. Ìgbà tá a bá dájà lẹ̀, ibi wọn fẹ́ purọ́ state of emergency, Ojú gbogbo wa ní òsì.
A máa wò ó.
Ọ̀rọ̀ kan ní ọmọ ẹgbẹ́ wọn ti sọ pé ibi tó bá ti rí báyẹn, wọ́n declare state of emergency. Ṣùgbọ́n ìbéèrè tèmi, tí tó bá ṣe wọ, ṣé wọ́n jẹ́ gbà tí wọ́n ti sọ lẹ́nu sáwọ̀ lè gbàrú ẹ̀? Wọ́n lè gbà. So Ọlọ́run ni ó ṣàánú wa.
Àmín, àmín.
Ọlọ́run ni ó
Ẹ bá ní kí àwọn olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí kẹ́sì dágbére.
Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, gbogbo àwọn olólùfẹ́ Otasansan iléeṣẹ́ tẹlifíṣàn rédíò tí wọ́n ń gbọ́ wa, yóò máa ju wa ṣe o.
Àṣẹ o.
Ọlọ́run ọba tó orílẹ̀-èdè síbi tá a fẹ́ o.
Àṣẹ o.
Omi àlàáfíà Nàìjíríà, omi àlàáfíà Ọ̀ṣun, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú o.
Àmín.
Àsìkò tá a wà yìí, yóò san gbogbo wa sówó àtọmọ.
Àmín.
Ọlọ́run ọba tó gbèsè ayé rẹ̀ lọ́kàn sí o.
Àmín.